Pé kí ẹ jọ̀ọ́, gbogbo ohun tó ti dòkú láyé wa, lórí iṣẹ́ wa, lórí àwọn ọmọ tí ń fẹ́ ìjíǹde, Bàbá, ẹ jíǹde lórúkọ Jésù.
Jésù Kristi.
Gbogbo àgọ́ ara tó ti gba ìfarapa, tó ti dòkú, Bàbá, ẹ jíǹde lórúkọ Jésù. Láàárọ̀ yìí, ẹ bá wa pàdé.
Àmín Jésù.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bàbá paláṣẹ látọ̀run wá, kí gbogbo ayé sì wá rírì fún ìjọ mímọ́ látọ̀run wá. Ìjọ yìí ni ọ̀wẹ́ ayé mọ́. Àjẹ́ oṣó yóò
Jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ fún ìrántí tí a ń ṣe lénìí.
we thank you for your remembrance we have been doing today.
A dúpẹ́ nítorí pé ẹ jíǹde.
We thank you for your resurrected.
A dúpẹ́ fún agbára tí ẹ̀ ń lò lẹ́yìn àjíǹde yín.
Thank you for your power you are using after your resurrection.
Bàbá, a ti dé láàárọ̀ yìí.
Father, we are here this morning.
Ẹ jẹ́ kí ọwọ́ yín àti agbára yín
Let your hands and your power touch our life this morning and visit our lives and solve our problems.
kó kan ayé wa láàárọ̀ yìí. Kó bẹ ayé wa wò. Kó dẹ̀ yanjú ogun ayé wa. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Láàárọ̀ yìí, ọwọ́ agbára yín
This morning, your powerful hands that you make you resurrected.
tí wọ́n fi jíǹde, ẹ lò kẹ́ ẹ fi ṣiṣẹ́ láyà wa náà.
Come and use it to use upon our lives.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa.
As we pray in Jesus' name, our Lord. Amen. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
May we be seated.
Láàárọ̀ yìí,
This morning,
mo bá ń sọ̀rọ̀ lórí kókó yìí.
I'm talking to you on this topic
Àìbalẹ̀ ọkàn fún àwọn ọmọ ẹ̀yìn
and the disciples that are not rest assured
ní ọjọ́ tí wọ́n pa Jésù.
in the day that Jesus was killed.
Àìbalẹ̀ ọkàn fún àwọn onígbàgbọ́
Uncertainty of mind for the believers
ní ọjọ́ tí wọ́n fi kú pa Jésù.
on the day that Jesus was being killed.
Kò sí bí èèyàn ṣe lè jẹ́ ọ̀tá rẹ tó.
Even if you have many enemies, if they say that person die,
Tán bá ló kú, ọkàn èèyàn kì í balẹ̀
your mind will not be settled,
débi olùgbàlà aráyé.
let alone the Savior of the universe.
Jésù Kristi
Jesus Christ came to do the work on earth.
ó wá ṣiṣẹ́ nú ayé. Iṣẹ́ rẹ̀ nígbà tó parí,
His work when he completed,
àwọn ọ̀tá rẹ̀ mú un.
the enemies captured him.
Wọ́n lọ fi sùn
They meant to go and make him mentioned in the presence of that wicked king, in the presence of the enemies, in front those are waging war against him.
níwájú ọba ìkà níwájú àwọn ọ̀tá rẹ̀, níwájú àwọn tó ń bínú rẹ̀. Ṣùgbọ́n àwọn ènìyàn tí wọ́n ti gbẹ̀sìn tẹ́lẹ̀
The people that have received a religion before, before Christ came into existence, the people of Moses,
kí ẹ̀sìn Jésù tó dé, àwọn ọmọ Mósè, bàdé bá dà mí nínú màá fọ́ lẹ́yìn.
and I'm going to be destructive.
Àwọn ọ̀dájú àfáà,
The wicked cleric,
àwọn tó ń fẹ́ kí ẹlòmíì kó dún,
and those that don't want anybody to be sounding.
wọn ò fẹ́ kí ẹlòmíì kó gbérí.
They don't want anybody to come to emanation.
Àwọn náà lọ mú Jésù.
They came to go and capture Jesus.
Torí àwọn ni wọ́n ń wò bí ẹni pé Jésù yọ àwọn lẹ́nu.
Because they are looking as if Jesus was disturbing them.
Kò yọ wọ́n lẹ́nu àwọn.
He did not disturb them.
Wọ́n fẹ́ táyé wọn ṣe ni.
He wanted to amend their lives.
Wọ́n dẹ̀ láwọn ọgbà.
They said they did not agree.
Àwọn náà dà mọ̀.
They are the one that identified him as they captured him.
Mímú tán mú Wọ́n mú lọ ibi tí wọ́n ti pa.
They captured him to where they want to kill him.
Ṣùgbọ́n lóru ọjọ́ bí eléyìí,
But in a day like this,
àwọn èèyàn máa ń ṣe bí ayẹyẹ.
and people do celebrate, we do it as a festive.
A máa ń ṣe bí ìdùnnú. Àwọn mi ò ṣe patí lénìí.
Many people will do party today.
Àwọn míì á mọtí yó.
People will drink to stupor.
Àwọn míì á lọ kílọ̀bù.
And people will go to clubs.
Àwọn ẹlòmíì ò wà nù ilé wọn mọ̀ mu wáìnì.
Some people will be at home enjoying.
Wọ́n á ra ráìsì, wọ́n á ra tọ́kì.
They will eat rice and turkey.
But ọjọ́ tí Jésù kú
But the day that Jesus died, before he resurrected, is the day of sorrow.
kó tó jíǹde, ọjọ́ ìbànújẹ́ gbáà ni. But ọjọ́ ayọ̀ la máa ń kà sí.
But we think it's a day of joy.
A wá ronú bí wọ́n ṣe pa Jésù.
We now think as how Jesus was killed.
Báwo ni Jésù jíǹde?
How does he resurrected?
Ìgbà tó jíǹde, ṣé òṣòro gbàgbọ́?
When he resurrected, it is not convenient to believe.
Sáwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbàgbọ́ pé lóòótọ́ ló jíǹde?
Does the disciple believe that truly he resurrected?
Kí ló fi hàn wọ́n tí wọ́n fi gbàgbọ́?
What was the sign he showed to them?
Kí ló bá wọn ṣe tí wọ́n fi gbàgbọ́?
What he does with them?
Jésù ti kú.
Jesus has died.
Ó dẹ̀ ti sọ pé jọ́ kẹta ò máa jíǹde.
And he said the third day is going to resurrect.
Àjíǹde ni àwọn èèyàn ń retí.
And resurrection people are expecting.
Ṣùgbọ́n Wọ́n ń fura pé ṣé lóòótọ́ àbí irọ́.
But And they are saying that is it true or false?
Tí Jésù ò bá jíǹde,
If Jesus did not resurrect,
kí ni ó ṣe àwọn àpọ́sẹ̀lì 12?
what will happen to the apostles?
Tí Jésù ò bá jíǹde, kí ni ó ṣe àwọn ọmọ ẹ̀yìn kọ̀rọ̀ tí wọ́n ń tẹ̀lé ń kọ̀rọ̀?
If Jesus did not resurrect, what happened to the secret disciples?
Tí Jésù ò bá jíǹde, báwo la bá ṣe gbáyé wa níkẹyìn?
If Jesus does not resurrect, how are we going to be do with our life at the end?
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣèlérí ó múṣẹ.
But we thank God that He made the covenant and came to manifestation.
Ó ń ṣe ìlérí ó múṣẹ.
He give us the covenant and make it to manifestation.
Nígbàkigbà tí ìlérí bá wáyé,
Whenever you have a promise, and before it came to being, that is why we are going to be happy.
ó dìgbò bá wá sí múṣẹ kí ni owó tó dùn. Wọ́n ló máa jẹ́yàn.
Say you are going to be someone in life.
Wọ́n ló máa làlùyọ.
Say you are going to be excel.
Wọ́n ló máa gòkè.
They say you are going to get to the top.
Wọ́n ló máa jẹ gọ́fúnà lọ́la.
They say you are going to be the governor of the future.
Ìlérí pọ̀ fún ọ.
So many promises for you,
Ṣùgbọ́n o ò lè pa ìlérí yẹn.
but you did not make to your promise.
O ò sáré fún nǹkan rere.
You did not run for a good thing.
O ò ṣiṣẹ́ fún un.
You did not work for it.
Òun wá ìlérí.
You are looking for promises.
Jésù ṣiṣẹ́ fún un.
Jesus worked for it.
Ìlérí Ọlọ́run ṣe ṣẹ́nu ayé rẹ̀.
And promises of God came to manifestation.
Lúùkù orí 24.
Luke chapter 24, verse 1 there.
Ìwọ wo ẹsẹ̀ kìíní bẹ̀. Ní ọjọ́ kìíní ọ̀sẹ̀, ní kùtùkùtù òwúrọ̀, wọ́n sì wá sí ibojì, wọ́n sì mú tùràrí wá tí wọ́n ti pèsè sílẹ̀, àti àwọn mìíràn kan pẹ̀lú wọn.
Now upon the first day of the week, very early in the morning, they came to the sepulchre, bringing the spices which they had prepared, and certain others with them.
Wọ́n sì bá a yí òkúta náà kúrò ní ẹnu ibojì.
And they found the stone rolled away from the sepulchre.
Lúùkù orí 24 ẹsẹ̀ kìíní.
Luke chapter 24, verse 1.
Wọ́n yí òkúta náà kúrò.
The stone was rolled away the first day of the week.
Ọjọ́ kìíní ọ̀sẹ̀. Ó jẹ́ ọjọ́ tó lágbára.
That was the day that was so powerful
Tí àwọn ọmọ ẹ̀yìn ń retí ìlérí náà.
that the disciple is expecting the promise.
Ìlérí tí a sọ nípa ti Jésù.
The promise that said concerning Jesus, that Jesus is going to resurrect.
Pé Jésù ó jíǹde. Wọ́n ń retí ìlérí náà.
They were expecting it.
Ohun tuntun tí a sọ nípa ayé rẹ.
New thing that was said concerning your life can come to manifestation if you can work with it.
Ó lè wá símúṣẹ tó bá ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Tó o bá lè wá tó lè rí.
If you can seek and find.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ní ìlérí Ọlọ́run wájú.
Many people that have the promise of God in the future, they so lazy in prayer.
Ọ̀lẹ ni wọ́n nú àdúrà. Wọn ò lè gbàdúrà, wọn ò ní gbàgbọ́.
They cannot pray, they don't have the faith.
Wọn ò gbà pé ìgbàgbọ́ lè sí òkè ńlá ń dì í.
They cannot believe that faith can surmount the mountains.
Wọn ò gbà pé tí ò ṣẹlẹ̀ lè ṣẹlẹ̀ láyé àwọn.
They do not believe that what is not happening before can happen.
Ṣùgbọ́n wọ́n ń sọ nípa ìlérí.
But they are saying concerning the promise.
Wọ́n ti lọ ro ìlérí fún àwọn ìka èèyàn.
And they go and make the promise for wicked people.
Jésù ṣiṣẹ́ fún ìlérí tó wá sí ìmúṣẹ.
Jesus worked for the covenant and he came for our redemption.
Ó wá ṣiṣẹ́ ìgbàlá wa ní ayé. Ó wá ṣiṣẹ́ ìràpadà wa.
He came for our redemption.
Ó wá ṣiṣẹ́ jí wa nínú ẹ̀mí.
He came to come and wake us up in spirit.
Wọ́n pa Jésù mọ́ ọmọ ẹ̀yìn lọ́wọ́.
And he was killed from the disciples.
Ìbànújẹ́ ńlá ni.
It's a sorrowful thing.
Ó sọ̀kalẹ̀ sáàrin gbogbo àwọn tó gbàgbọ́ nínú Jésù.
And he descended on those that believe in Jesus.
Ṣùgbọ́n wọ́n gbẹ́kẹ̀lé ìlérí náà.
But they trusted in that promise.
Ó yẹ kí ìlérí ò wá sí ìmúṣẹ.
And the promise comes supposed to come to manifestation.
Tí mo fẹ́ kó o mọ̀ lónìí rèé.
What I want you to know this morning.
Bó ojú ṣe wulẹ̀ ọ̀pọ̀n tó.
And if you are so lucky now, your challenges now,
Ìlà kọjá torí ó mọ ìlà kọjá. O gbọ́dọ̀ sáré kí ìlérí yẹn wá sí ìmúṣẹ.
you must run so that the promise will come to manifestation.
Sáré nú àdúrà àti nínú ìfẹ́ àti nínú ìgbàgbọ́.
Walk in prayer in faith.
Ìyẹn nìkan kọ́.
That one not alone.
Wá Ọlọ́run tòótọ́ rí.
Seek true God.
Má wá Ọlọ́run òfegè.
Don't look for fake God.
Ọlọ́run tí ì sọ Ọlọ́run.
The God that is not God.
Jésù àtẹ̀ṣẹ̀.
Jesus and sin, they are not sin.
Wọn ò kì í ṣọ̀rẹ́. Jésù àti irọ́ pípa.
And Jesus and lies, they are not lies.
Wọn ò kì í ṣọ̀rẹ́. Jésù àti fẹ́kúfẹ́.
And Jesus and lust, they are not friends.
Wọn ò kì í ṣọ̀rẹ́. Wà wá wò ó.
You will not look.
Ìhà wo ló ti padà lẹ́yìn Jésù?
What side have you run away from Jesus?
Ǹjẹ́ o kàn tí ẹ mọ Jésù bí?
Do you truly know Jesus?
Ǹjẹ́ o kàn tí ẹ rántí rẹ̀ bí?
Do you truly remember him?
Wo ẹsẹ̀ kẹta.
Verse 3.
Nígbà tí wọ́n wọ inú rẹ̀, wọn kò sì rí òkú Jésù Olúwa.
And they enter in and not found the body of the Lord Jesus.
Àwọn obìnrin kan la rán.
And some Women we sent.
Ẹ̀mí Ọlọ́run bà lé wọn, rán wọn.
And the Spirit of God descended on them and sent them.
Ẹ̀mí Ọlọ́run rán wọn sẹ́ pé ìlérí tí Jésù sọ lọ́jọ́ kẹta
And the promise of what Jesus said the third day, that is going to be resurrected.
tó máa jíǹde. Ẹ̀mí ẹ̀ ta wọ́n ní pé ẹ lọ wò.
And that Spirit said, "Go and look at him."
Wọ́n débojì, wọn ò rí Jésù mọ́.
And when they get to the sepulchre, they did not see him.
Wọn ò rókùú, wọn ò rà láàyè.
They did not see the corpse or the living.
Ìbànújẹ́ tún di méjì.
And sorrowful things now become two.
Ṣé ń tọ́lọ̀ ń sọ òtún wá sí ìmúṣẹ ni?
What God has said does it not come to manifestation again?
Yóò wá sí ìmúṣẹ.
It will come to manifestation because the Lord is with and He resides in heaven.
Torí pé Olúwa ń bẹ. Ọ̀run ní ń gbé. A ò mẹni tó dá.
We don't know who created him.
But a mẹni tó dá.
We know who He created.
Ó dá Jésù.
He created Jesus.
Ó dé mi àtiwọ́.
He created you and I.
Ó dá ayé àtọ̀run.
He died. He created heaven and earth.
Ó dá omi, ó dá ohun gbogbo nú ayé.
And He created everything on earth.
Ṣùgbọ́n tá a mẹ́ni tó dá,
But the person we did not know who created him, He resurrected Jesus.
òun ló jí Jésù dìde. Ìhà kan wà tí nǹkan kan ti rọ́pá nínú ayé rẹ.
A side has gone wrong with you over your work, over your family.
Lórí iṣẹ́ rẹ. Lórí ìdílé rẹ. Olúwa fẹ́ jí ọ dìde.
The Lord wants to wake you up.
Olúwa fẹ́ fi ọwọ́ àjíǹde gbé ọ.
The Lord wants to use the power of resurrection.
Ó fẹ́ fi agbára àjíǹde gbé ọ.
The power of resurrection wants to use it on you.
Ó fẹ́ lu ẹ̀mí àjíǹde láti yanjú ọ̀rọ̀ ẹ.
The spirit of resurrection wants to use to solve your problems.
Ìwọ wo ẹsẹ̀ 19. Ẹsẹ̀ 19.
19. Verse 19.
Ó sì bi wọ́n pé kí ni ọ̀rọ̀ ó di àríyànjiyàn. Ohun tí wọ́n ń sọ nípa Jésù kò yé ẹnikẹ́ni mọ́. Wọ́n ti wà convinced, wọ́n máa ń béèrè, wọ́n ń rojọ́.
They were now asking now concerning what I said concerning Jesus.
Wọ́n ń rojọ́ nípa ohun tó ṣẹlẹ̀ nípa Jésù. Wọ́n sì wí fún un pé ní ti Jésù ti Násárìtì, ẹni tí í ṣe wòlíì, tí ó sì pọ̀ ní iṣẹ́ àti ní ọrọ̀ níwájú Ọlọ́run àti gbogbo ènìyàn.
And he said unto them, "What things?" And they said unto him, "Concerning Jesus of Nazareth, which was a prophet, mighty indeed, and the word before God and all the people."
Wo ẹsẹ̀ 20.
Verse 20.
Tó bá ń kan Jésù mọ́gi lẹ́yìn tó ti kú tán.
If you now nail him the second time after he has died,
Àwọn kan náà ń jiyàn bíi.
some people are now making this.
Wọ́n ń ronú nípa bí wọ́n ṣe mú Jésù.
They were now thinking on how he was captured.
Wo ẹsẹ̀ 20.
Verse 20.
Àti bí àwọn olórí àlùfáà, ó ti rí ní tán pè wọ́n, kì í ṣe olórí babaláwo, kì í ṣe olórí àáfàá, olórí àlùfáà, àwọn ẹlẹ́sìn
He's not the chief of herbalists, the chief priest, the religious leaders.
tí wọ́n ń darí sínágọ́gù ńgbà náà.
They are directing synagogue by then.
Àwọn tán di tẹ́ḿpìlì Mósè mú.
Those that hold the temple of Moses.
Àti bí àwọn olórí àlùfáà àti àwọn àgbà alàgbà tí wá ti fi lé wọn lọ́wọ́ láti dá a lẹ́bi ikú, àti bí wọ́n ti kàn án mọ́ àgbélébùú.
And how the chief priest and other rulers delivered him to the condemned death and have crucified him.
Àwọn tó yẹ kán súnmọ́ Jésù.
Those that are supposed to cleave to Jesus, those that he's supposed to look at, they are the one who captured Jesus here.
Àwọn tó yẹ kí Jésù fojú jọ. Àwọn gangan náà mú Jésù bí. Wọ́n ní chọ́ọ̀chì tiwọn.
They have their own church, but they are doing evil thing in their church.
Ṣùgbọ́n bí náà ṣe ń chọ́ọ̀chì wọn. Wọ́n ní chọ́ọ̀chì wọn.
They have their own church, and they are killing people.
Ènìyàn náà ń pa. Wọn ò fẹ́ kẹ́ni kankan ó gbérí.
They don't want another one to sprout up.
Wọn ò fẹ́ kẹ́ni kankan ó jánà.
They don't want another people to get up.
Ẹ̀ṣẹ̀ wo Jésù ṣẹ̀ wọ́n?
What kind of sin has he offended them?
Àwọn ló yẹ kí Jésù fojú jọ.
They supposed to see with Jesus.
Jésù ò dájọ́ lẹ̀ ń gbọ́ wà láyé.
Jesus did not establish any church.
Gbogbo ọdún synagogue wọn ló ti mọ̀ ń wàásù.
In the synagogue, he preaches.
Wọ́n mọ̀ ń gbà náà o.
And they knew him then.
Wọ́n wá ń wò bí ẹni pé ó fẹ́ gbàjọba mọ́ wọn lọ́wọ́.
And they are now looking at him as him want to hijack their own kingdom.
Àwọn obìnrin wa ń sọ̀rọ̀ nípa.
And these women are not saying.
Àwọn náà fi lé àwọn èèyàn lọ́wọ́.
And they now condemn them to people.
Wọ́n ní kán lọ dá lẹ́bi ikú.
Go and condemn him to death.
Ohun táyé rò lórí rẹ, ìwọ ló ní jẹ́ ó wá sí ìmúṣẹ.
And what the people say concerning you, you will not let it to come to manifestation.
Ohun tọ́tàá rò lórí rẹ,
What the wicked people think about you, it's you that you are going to pray that it should not come to manifestation.
ìwọ ló gbàdúrà kó mọ́ wá sí ìmúṣẹ. Wọ́n fẹ́ kó o kú ṣáájú ọjọ́ rẹ.
They want you to die before your day.
Wọ́n fẹ́ pọ̀ ṣáájú ọjọ́ kú ẹ.
They want to kill you before your day.
Wọ́n fẹ́ dọ́gúnlẹ̀.
They want to make you down.
Wọ́n fẹ́ sọ ọ́ sójú kan.
They want to make you to be stagnant.
Ìwọ ló ní gbà fún wọn.
You will not agree with them.
À ń sọ́n pa Jésù bí.
We are saying concerning Jesus here.
Wọ́n dá lẹ́bi ikú.
And he was
Ní ó di ọjọ́ kẹta tí nǹkan wọ̀nyí ti ṣẹ.
But we trusted that it had been he which have redeemed Israel. And beside all this, today is the third day since these things were done.
Wọ́n nírètí pé òun ni arán.
They have the expectation that is the one.
Ìyẹn àwọn tán gbàgbọ́.
Those that believed him, The one we has been killed.
Ẹni tá a rán sí wọn á ti pa. Àwọn kan ti pa láàánú wọn.
Some people have killed their benefactor.
Wọ́n ti polóore wọn.
They have killed their merciful ones.
Wọ́n ti di aláàánú ẹlòmíì mọ́lẹ̀.
And the merciful one has been tied down.
Àwọn ilé ìrònú nípa ìrètí.
These people think about their hope.
Ó lọ ẹ kó gba Israẹli lọ́wọ́ ogun tó ń bá Israẹli jà.
He's supposed to deliver Israel from the captivity.
Israẹli ti wà nù wàhálà tó pọ̀.
Israel was in bondage
Àwọn àjálù ibi àjálù ọ̀ràn.
and so many chaos on Israel.
Wọ́n gbà pé Jésù ló yẹ kó gba àwọn.
They believed Jesus supposed to deliver them.
Tó o bá dẹ̀ mọ̀ pàtàkì Israẹli.
If you know the importance of Israel, the separated one God loves, but they have gone astray.
Àwọn tó lọ ń yà sọ́tọ̀ tó fẹ́ràn ni wọ́n. Ṣùgbọ́n wọ́n ti ṣìnà. Ìdáǹdè Israẹli ti kú o.
The deliverance of Israel is dead.
Ọjọ́ kẹta rèé tó ti ṣẹlẹ̀ o.
And another day has come.
Àti rí nǹkan kan o.
We have never seen anything.
Wẹsẹ̀ 36.
Verse 36.
Wo Bíbélì ẹ̀, wẹsẹ̀ 36.
Verse 36.
Bí wọ́n ti ń sọ nǹkan wọ̀nyí, Jésù tìkára ẹ̀ sì dúró láàrin wọn. Ó sì wí fún wọn pé, àlàáfíà fún yín.
And as they said those things, Jesus stood by them and the midst of them and said unto them, "Peace be unto you."
Báwo ni ọkàn rẹ ṣe rí?
How is your heart like?
Ipò wo lọkàn rẹ wà sí Jésù?
What kind of situation are you be with Jesus?
Báwo ló ṣe ń ronú pa rẹ̀?
Are you thinking concerning him?
Àwọn kan náà ń ronú pa Jésù bí.
Some people are thinking concerning Jesus.
Wọ́n ń sọ ń pa rẹ̀.
They are saying concerning him.
Wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀.
They began to speak.
Ọjọ́ kẹta ti pé.
And the third day now, we are expecting Jesus to resurrect.
À ń retí kí Jésù ò jíǹde o. Ó yọ sí wọn gẹ́lẹ́.
And he now mentioned to them.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
Verse 37.
Ṣùgbọ́n àyà fò wọ́n, wọ́n sì di ìdíjì. Ìyẹn ni pé wọ́n ẹ̀rù bà wọ́n. Wọ́n ṣe bí wọ́n rí iwin.
But they were terrified and affrighted and supposed they have seen a spirit.
Ó ti rí báyìí, ẹ̀rù ń bà wọ́n.
And you see now,
Wọ́n ṣe bí ẹni pọ́n rí iwin.
as if they have seen the spirit.
Tó bá kàn déédéé rẹ́nìkan tó déédéé wọnú yàrá ẹ̀.
If you see another person now come to your room without opening the door, without opening the window, without from the asbestos, you now descend down.
Láì ṣílẹ̀kùn. Láìsí window. Láì gba bí POP tàbí bí abẹ́sẹ̀ tàbí ó kàn déédéé tó déédéé bọ́lẹ̀. Báwo ni ó ṣe rí lára rẹ̀?
How will it look like?
Wàá mọ̀ tọ́ ara ni.
You will be urinating.
Wàá pariwo, ẹ gbà mí o.
You will now say, "Save my soul."
Ariwo tó parí látọjọ́ ti bí ọ.
The kind of shout you've never made before.
Ó fẹ́ pariwo ariwo bẹ́ẹ̀.
You will now want to make that kind of shout.
Jésù yọ sí wọn.
Jesus turned to them and is now normal human.
Ó ti kú òlé níyàn. Ó ti jíǹde.
He has resurrected.
Ó ti dẹ̀mí.
He is now a spirit.
Ó lè lọ bí ó bá wù nígbàkigbà.
He can go anywhere he wants.
Ó lè farahàn ẹnikẹ́ni.
He can show himself to anybody.
Ẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ 38.
Verse 38.
Ó sì wí fún wọn pé, èéṣe tí ara yín kò lélẹ̀?
And he said unto them, "Why are you troubled?
Èéṣe tí èròkèrò fi ń sọ nínú ọkàn yín?
Why is evil thing coming out from your hearts?"
Àwọn kan ní ṣé Jésù jíǹde lóòótọ́?
And people say, "Has he resurrected truly?
Wọn á ní ṣé ń bọ̀ lóòótọ́ sá?
And is he coming second time?
Wọ́n á ní ọ̀wọ́ àmọ́ ogun ayé ti pọ̀ jù.
He is not coming again. This problem on earth is too much.
Kí ló dé tára rẹ̀ ò lélẹ̀?
Why are you troubled?
Ẹ tára rẹ̀ ò lélẹ̀.
The person who is troubled, maybe he's in debt.
Bóyá ó jẹ gbèsè. Tàbí ọmọ rẹ̀ dáràn bọ̀ lọ́rùn.
Maybe he has another problem with the children.
Tàbí nǹkan tìjú fẹ́ dé bá a.
Maybe a thing of reproach wants to come to him.
Ilé mìíràn tó ń gbé.
And the rent apartment or your house that you built by yourself.
Tàbí inú ilé tó ń gbé tọ́ ipò ọlọ́kọ́. Àwọn tó máa ń yà lówó làwọn bá dalé ẹrú.
And those people that are borrowing money say that they want to come and scatter your house because you borrowed money from them.
Tóró yáwó náà ship tàbí nápò sanwó wọn. Gúrúmì.
All sorts of money.
Ọdún yáwó lọ́wọ́ wọn ò sanwó wọn.
And you did not pay their money back.
Ara rẹ̀ ò ní lélẹ̀.
And you will be troubled when you have a sin.
Tó o bá lọ dẹ́ṣẹ̀ náà. Ara rẹ̀ ò ní lélẹ̀.
You will be troubled as well.
Gbogbo tí ìmárèèyàn lélẹ̀.
What will not make you to be troubled?
Nǹkan ẹ̀rù ní.
And the thing of terrifying.
Èròkèrò àmọ́ wá sínú èèyàn.
And evil thoughts will not come to you.
Kí ni mo ń rèròkèrò?
What is making to have evil thoughts?
Nígbà táwọn èèyàn bá ní kẹ́ máa jẹ owó orí afẹ́fẹ́.
And when people now say that you should be on the money on the internet, maybe it's a monster that is paying the money, maybe human.
Bóyá wọn ló ń sanwó, bóyá èèyàn ní ẹ̀ mọ̀. Àwọn àgbà yahoo ni wọ́n ń dá kinní yẹn lẹ̀.
And the top fraudsters are established those things.
MMM.
MMM.
Ó pọ̀ káàkiri.
And it's so common like that.
Eléyìí tó tún ṣẹlẹ̀ Ìbàdàn ẹjọ́ ìta yìí.
The one that now occur now,
And then bó ṣe ń ṣẹlẹ̀ kánú.
That is what is happening here and there.
Owó tó ń gbà tó fi ń kọ́lé yìí.
The money you are using to build the house, is it the spirit or human being?
Ṣé wọn ló ń gbé wà béèyàn? Ó kàn fi 20,000 sí.
You now put 20,000 inside.
300 sáré wọnú àkáǹtì ẹ̀.
And 300 now come into your account.
Àwọn àgbáwo yahoo náà ń ṣe.
It's the top fraudsters that are engaging in it.
Wọ́n ti jẹ́wọ́ jẹ́wọ́ ti sú wọn.
They've embezzled so many money.
Wọ́n mọ̀ pé Nàìjíríà yà ń jẹ wọ́n.
And say Nigerians are in poverty.
Pé alójú kòkòrò gan.
And we are so covetous.
A máa ń wá sogúndogójì ṣá.
We usually work for many things that we done.
Wọ́n wàá gbé owó yẹn kalẹ̀.
They will now bring down the money.
Wọ́n lè gbé 200 million, 300 million kalẹ̀.
200 million, 300 million.
Tó bá ti gbé kalẹ̀.
As soon as they put it down,
Wọ́n wá ní ẹ̀ ń bá fẹ́ ṣe ẹ̀yin tẹ́ bá kọ́ wọ́ bẹ̀.
the person that go inside first, you are going to make way.
Ẹ jẹ lọ. Tẹ́ bá kọ́ wọ́ bẹ̀.
When you go inside first, 20,000 put.
Tó bá ti ń fi 20,000 síbẹ̀. Láàrin ìjọ kẹta wọn á credit ẹ ní one hundred and fifty thousand.
Within 3 days, you've been credited with 150,000.
Kíákíá wà lọ́dọ̀ Yétúndé.
And you now go to that sister.
Wà lọ́dọ̀ Sàlàkọ́.
You now go to that man.
O lè lọ bá àwọn Samuel náà.
You now go to the woman mentioned again.
Opportunity rè.
This is an opportunity.
Àǹfààní rè.
This is a privilege.
Mọ́mí ẹ wá ṣe é.
Come and do it.
Tó o bá ṣètò sọ fọ́kọ rẹ.
If you do it without telling your husband, now you will not be able to talk now.
Ìṣètò owó lọ ò ní lè sọ̀rọ̀ o. Ara rẹ ọkàn ní balẹ̀ náà ni.
You will not be rest assured.
Wà á máa fi yọ̀jọ́ bẹ́ẹ̀.
You will not put salt in the soup.
Wà á máa mí kanlẹ̀ hàn.
You will not be side every now and then.
Ìwọ ọkùnrin tó lọ yáwó eléyìí.
You men that you go and borrowed money, that you need quick money.
Tẹ́ fi ń wówó kíákíá. Ọ mọ̀jẹ̀mí ọ bọ́.
Don't let you don't die.
Àwọn kan ti kú, wọ́n ti para wọn dànù.
And some people have died already.
Kí ló tán para wọn?
Why do they keep themselves?
Wọ́n lọ rọ́wọ́ sí i.
They now put huge money inside.
Wọ́n á lọ First Bank, wọ́n á lọ GTB Bank.
They go to First Bank, GT Bank, and they go and use their house for guarantor.
Wọ́n á lọ filé wọn yáwó, wọn á kó lọ bẹ̀. Etí ò ní gbòǹgbò.
What is not established.
Tọ́ bá ti wá fowó sí tán.
When they now put huge money there, and it will be yielding.
Owó yẹn ọmọ yí wọlé. Bẹ́ẹ̀ lọ́mọ mọ campaign kiri.
That is why you be campaigning all about.
Ẹ máa bọ̀ o.
Come.
Owó ti wọlé o.
And money has break into my account.
Mo ti di jẹ́ o.
I have made it a king.
Bí nǹkan tí ẹ̀ gbórúkọ nǹkan la nọ́mbà ni mi ò gbórúkọ ẹ̀ rí.
He has never had kind of name before.
Èmi ò lè gbọ́.
And he cannot hear it.
Bó o bá sọ létí mi níjọ́ sọ́kànlẹ̀.
He say, I will not let you to go.
Tí fi lé ọ dànù.
He will just chase you away.
Anything ọ̀fẹ́ sogúndogóje.
Anything that you want to multiply, it is death and reproach at last.
Ikú ni wọ́n fi ń pani àtẹ̀sín. Àṣedànù ní.
And everything is in vain.
Tí wọ́n ti wá ṣe bẹ́ẹ̀.
As they are doing that, they will be giving you the money.
Wọ́n mọ̀ fún yín lówó yẹn. Àwọn àgbáwo ni o.
That is the top fraudsters.
Àwọn àgbáwo.
The top fraudsters.
Wọ́n wá fi 200 million yẹn.
Then that 200 million,
Wọ́n wá dúró dìgbà bá wọ 1 billion.
they will not until it reach 1 billion or 2 billion before they pick race.
Or two billion. Kan tó múré. Bẹ́ẹ̀ ṣe ń fi bẹ́ẹ̀.
As you are putting it inside.
Wọ́n á mọ̀ bless àwọn kan.
And people will be blessed.
Àwọn kan mọ̀ ẹni sùúrù o.
Some people say, exercise patience.
Tó bá rí nǹkan ṣe fẹ́lẹ̀ yìí.
You see what they have done for this one.
Wọ́n láwọn ti close app.
They have closed the app.
App ìyàwó ni.
What kind of useless app is that?
Ẹnìkan tí wàá fi lọ mí bí.
Some people know, and someone came to me.
Ó ti máa fi dọ́là sí.
If you can put dollar inside, and you'll be looking it in the application.
Màá mọ̀ wọnú app. Ṣé app GTB àbẹ́kó báǹkì àbí Access?
Is it the app of Access Bank or GT Bank?
App tí ò lórúkọ.
The name that did not have anything.
Àwọn náà create app wọn.
They created their apps by themselves.
Ọjọ́ tó bá wù wọ́n náà close ẹ̀.
The day they want, they will close it.
Ṣé bí wọn náà ní app lórí Access ẹ̀?
And you have many apps on your handset.
Tó bá fẹ́ close ẹ̀, ta ni ó mú ọ sí?
If you want to close it, who want to make you down?
Ó bá mi sọ̀rọ̀ nínú ọ́fíìsì mi bí.
He spoke with him in the inside the office.
Ó ní màmá wo dọ́là mi o.
And will be seeing the dollar inside.
Ó ní tí bá fẹ́ gbà padà, má gbà padà.
If you want to take it back, you can take it.
Mo ní mo ti gbọ́.
Said he has listened.
Ìgbà tí mo dé ni mo sọ fún ìyàwó mi.
He told the wife,
Mo wá pe àwọn tí wọ́n mọ̀ bí ṣe ń lọ ń lù ú.
and he called the people that know what is going on.
Mo pọ́n bí mẹ́ta.
He called about three.
Wọ́n rẹ́rìn-ín, wọ́n ní bàbá mo jẹ́rìí.
They laughed. I trust you.
Wọ́n ní ẹ má ṣe o.
Don't do it.
Mo pọ́n bí mẹ́ta.
He called about three people.
Wọ́n lówó ọmọ yí wọlé ni.
And money will be coming in.
Ẹni tó wá fi app hàn mí yẹn.
The person that showed him the app is the one that is going to dupe him.
Òun náà ni ó gbà mí. Ó practice yẹn.
He practiced that.
Kò ráàyè jẹ.
He did not have the chance.
Àánú mo dẹ̀ ń ṣe tẹ́lẹ̀ o.
And he was being pitiful to him.
Ó wá fẹ́ lù mí jìbìtì.
He now wants to dupe him.
Owó nǹkan dà gan.
Where is the money?
Ẹ mọ̀ rò pé mo lówó ni.
They thought he has the money.
Mi ò lówó, mi ò ní tán.
He did not have it.
Tí n bá lówó.
If he has, as he come today, say 1 1 million should be given to individual.
Bẹ́ẹ̀ ṣe dé láàárọ̀ yìí. Ó wù mí kí n fín 1 1 million naira. ò ní ní. Tí.
Tí n bá ní tó pọ̀, ṣebí kàn mú díẹ̀ mbẹ́ ni.
If he has abundance, he just take a little.
Gbogbo yín ọ̀wọ́ 150.
You are not up to 150.
150 million.
That is 150 million.
Ó ṣàbẹ̀rẹ̀ sí í sọ.
And he began to say, he now came back.
Ó wá padà wá. Lẹ́yìn tó sọ yẹn tán,
When he said that, he now came again.
ó wá bá mi. Ó ní òun ní business kan.
He have seen a business.
Ó ní business ní màá mú wá gan.
That business is legit.
Wọ́n wá lo kinní tán Muslim máa ń da ara bíi perfume yẹn. Sọ́nà bẹ́sẹ̀ rẹ̀ máa ń lo ọ̀nà là. Ẹ̀ àwọn náà ní tiwọn tó máa ń lò tí wọ́n máa rùn fìnàfìnà báyìí.
He now used the kind of perfume.
Ló fi ara wá bèèrè. Èmi tí mo mọ orúkọ tí perfume ń jẹ́.
You can know the names of many perfumes.
Tí wọ́n pè lágbe iná ti ń tà.
It's been coming from Agbeni and from the one for Muslims and Christians.
Àti ti Muslim àti gbogbo ẹ̀ mọ́ ọ̀pá gbé ni. Ó lò wá bá mi.
He came with it.
Ó fẹ́ wá jẹ́wọ́ mi.
He wants to come and dupe him.
Òórùn yẹn ń rí mi lára.
And that saint, he did not even like it.
Ó tún lò yẹn fún mi.
He now used that one.
Ó ní bóun wá 3 million péré.
And 3 million naira, look it for me.
Tí wọ́n bá mọ tójú mi mọ́ ní torí three million.
You see what can he has seen?
Wá tójú rí pọ̀. Mo ní tójú rí pọ̀.
What eyes are seen are too much.
3 million tó wọlé.
3 million naira before it can come into our account.
Mo ní mo ti gbọ́.
He said he has answered.
Mo ní màá bá pe àwọn kan.
He will call some certain people and just go your way.
Kó sàmọ́ bá tiẹ̀ lọ. Ó ṣe lọ́tọ̀ mo wá pe ẹnìkan tó súnmọ́.
He now called another person.
Mo ní èèyàn rẹ ló ní ìdíye owó báyìí.
He said, "Your brethren say you need kind of amount."
Ó lọ́wọ́ ta ni?
From who?
Mo ní lọ́wọ́ mi.
From him.
Ṣùgbọ́n wọ́n lè bá wa.
But you can look it for him and say that I called you.
Mo ní ọ̀yà pé mo pè ọ́. Ó tún fẹ́ lórí yẹn.
And he failed on that.
Àwọn 419.
The fraudsters and they did not be tarry.
Nǹkan ìṣú wọn o. Wọ́n risk tán láti gbà tọwọ́ tiẹ̀ ni.
They were risking before they want to collect anything from you.
Àwọn náà risk tán nínú.
And they are risking their belongings.
Ẹni tó gbé 200 million lẹ̀.
The person who risked 200 million and go and rent kind of huge apartment and the glass house and you like that kind of thing.
Tó lọ rent ilé tó tó báwùn. Tó da glass gbogbo ẹ̀. Ẹ dẹ̀ like irú nǹkan bẹ́ẹ̀. Wá wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
And look at what happened.
So nǹkan jíǹde òṣèṣe fún ọ̀kan báyìí ni wọn.
And look at it. This sister is not good for people.
Àwọn kan kú kájíǹde ó tó dé.
And some people have died before the Easter.
Wọ́n para wọn kájíǹde ó tó dé.
They killed themselves before the Easter.
Fọkàn rẹ̀ balẹ̀ kó má bàa laná.
Be rest assured for you not to be in trouble.
Ìgbà tó padà wá, ó lóun fẹ́ kí n bóun gbàwé mọ́tò.
When he came back, he want to go and take car on credit.
Mo ní mọ́tò ní èlò lẹ́ni lọ́wọ́?
And how much do you have at time?
Ó lóun ní 1.2 lọ́wọ́.
He said he had 1.2 million.
Ó dẹ̀ ní ìdí mọ́tò 7 million.
And in the car of 7 million.
Mo ní ta ni ọmọ sàn yòókù?
Who will be paying the rest?
Ó ní mo mọ dealer.
And you know many dealers now.
Ọmọ ń tan rẹ̀ jẹ.
And you are deceiving yourself.
Ẹni tẹ́bi ń palẹ̀ mi fẹ́ fún lówó.
The person who is hungry wants to give money.
Kì í tún ṣe irú ìwọ gan.
It's not you now.
Wojú ẹ̀ bí ṣe ń dán.
Look at how you are radiating.
Ebi ìwo ni wọ́n ń pàwọ́ yìí?
And what kind of hunger do you want?
Ọjáde lé flat. Ọjáde ń lé flat.
And you came out from the flat.
Àwa níbi ń pọ̀.
You say you are hungry.
Ẹni tẹ́bi ń pa ìgbélé flat.
The person who is hungry don't live in flats.
Ilé face me and face you ni wọ́n máa gbé.
He reside in the face me and face you.
Tàbí ilé ayé àtijọ́.
Or the old apartment.
Níbo la máa ń gbà lọ òkè àdó tá a bá fẹ́ dọ́jì ọ̀nà yẹ̀ló? Tí àwọn ilé yẹn wà tọ́ pé àwọn tọ́ọ̀gì náà ń gbé bẹ̀. Bẹ̀rẹ̀ tọ́ bá ti rẹ́ ìdílé bẹ̀rẹ̀.
If you rent apartment at Bere, and the one third beg for money and say, car, he has had.
Ìdá kan wọ́n máa lọ ń tọrọ owó kiri ni tàbí àwọn tọ́ọ̀gì. Mo wá ní mọ́tò ní hàn. Mo ní mo ti gbọ́. N bá fún nọ́mbà dealer.
He now give him the phone number of the car dealer.
Bó ṣe dìde mo pe dealer.
And he called the car dealer.
Tán bá wá fowókọ̀ mi gba mọ́tò.
If they use my name on car credit, that means you are in problem.
Ọ̀la ọ̀la náà nù. Ẹnìkan lọ sọ́dọ̀ dealer mi.
Someone go to his dealer and he dressed like a celestial.
Ó wọ ẹ̀wù sẹ̀lẹ̀. Ó ní ó mọ bàbá ẹ̀kọ́ rẹ dáadáa.
He said he knew Baba Ikore very well.
Tí wọ́n fi pè mí.
For him to call him, he now give him the car on credit.
Bó ṣe gbé mọ́tò fún un. Kò rówó gbàdò ní.
He did not see money.
Ẹni tí mi ò mọ̀ tí mi ò gbúrò ẹ̀ àárín Orúkọ tèmi náà ti ń tajà ń gbòòrò.
The person who has never seen before. And his name is now selling in the market.
Ẹni tó bá fi wúùkù wọn fi wúùkù ẹ̀ nù.
And they've used the name to hook you, you are in trouble.
Kí lọ́kàn pẹ̀lú yẹn? Ọba àfọwọ́kọ̀ mi ní WhatsApp.
What concerns him?
Kọ́ ọmọ tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn.
And you be begging money.
Kí ló kàn mí pẹ̀lú yẹn?
What concern me concerning that?
Ṣùgbọ́n àjíǹde kan ikú ló jí wọn, ikú ló inú ikú náà jí sí.
And they lead to death because of the reward they want to receive.
Nítorí nítorí èrè tán wá kiri. Wo bí àlàáfíà fún yín.
Peace be unto you.
Ṣùgbọ́n àyà wọn fò.
But they were terrified.
Àyà wọn já lọ.
They were terrified
Wọ́n sì ṣe bí wọ́n rí iwin.
and they supposed they have seen the spirit.
Ó sì wí fún wọn pé èéṣe tí Tí ara yín kò lélẹ̀?
And he said unto them, Why are you troubled?
Kí lẹ̀ ń ro kíní inú ọkàn yín sí?
Why do you thought arise in your heart?
Ó fẹ́ dolówó òjijì.
You want to be rich at all cost.
Tó o bá mọ ìyà tí ń jẹ́ ọmọ Ìjẹ̀bú.
If you know the kind of torment the Ijebu peoples are, Do all the Ijebu indigenes have money?
Ṣé gbogbo Ìjẹ̀bú ló lówó lọ? Ẹ́? Gbogbo wọn kọ́ náà lówó o.
It's not everybody that have money.
Àìmọye Ìjẹ̀bú tí ń gbàrú.
Many Ijebu indigenes that are making this.
Wọ́n á wá ní kí wọ́n lọ sọ oògùn owó níjẹ̀bú.
They say you should go and do money ritual at Ijebu.
Tó bá dùn ṣe, kí ló tó ń ṣe fún ọmọ wọn?
If it is so convenient, why don't they do it for their children?
Lọ́ sọ pé àyè máa ń wọ́wọ́ lọ Jẹ̀bú.
And if you are looking for money, go to Ijebu.
Wà á rí kúwe lójú ọ̀nà Jẹ̀bú.
You will see death in the midst of the way.
Wá wo ohun tó sọ ń bì.
Look at what he said here.
Ẹ wo ọwọ́ mi àti ẹsẹ̀ mi.
See my hands and my feet,
Pé èmi tìkára mi ni.
that I am myself.
Ẹ dì mí mú kí ẹ sì wò ó.
Handle me and see me.
Nítorí mi kò lè ní ẹran ohun eegun lára.
For his spirit cannot have flesh and bones.
N tó ń sọ yẹn, ṣé n ti ń sọ, ọ fẹ́ fìdánilójú hàn fún wọn.
He wants to make them to be rest assured.
Kó o tó gbá géèmù,
Before you do any kind anything, have the conviction of what you want to do.
kọ́kọ́ ní ìdánilójú lórí n tó fẹ́ ṣe. Ẹ ní débi sọ bóyá torí ẹ̀ ṣọ́ọ̀ṣì ò ṣe pọ̀ lónìí.
That is why people did not come to church today.
A ní ẹ fowó epo lẹ̀ fílẹ̀.
You should bring money for fuel. You did not.
Síbẹ̀lì àbí kílẹ̀ pèsè síbẹ̀lì.
You see best, you go and rake your money into.
Lẹ lọ kówó sí. So ẹ lọ mọ ilẹ̀ kòlú glass náà bá tún ní padà mú.
And go and stone the glass.
Òun kọ́ ló ní ilé, ó rent ilé ni.
He rented the apartment.
Àwọn 419 ò ní ra lé.
They are 419s, they cannot rent the apartment.
Tí bá fẹ́ sọ fún ọ lónìí.
If you, I want to say, maybe it's true or false.
Bóyá ọ̀rọ̀ ni bóyá òótọ́ ni o. Ó lọ Jerusalem, ó lọ àbí ó lọ Mẹ́kà.
From Mecca, from as he went to Mecca, he traveled to Canada straight.
Bó ṣe lọ Mẹ́kà, ibẹ̀ lọ gbà lọ Canada. Àlàyé wá láti Canada wá gbá yín.
He came from Canada to come and do you.
Ó ti wo tiẹ̀ ta.
And he's pushing his money down.
Ẹ̀yin kó o tí wọlé.
And you are putting your money inside.
Ó kàn bú ń jẹ ni.
And he now bites you.
A níjọba gidi ni.
We do not have a good government.
Níbo ló register sí?
Why is the registration?
Sọ yẹ kán mọ̀ gbà wọ́n láàyè.
He's supposed to make him stand there.
Òun ti jẹ lọ́ntì ẹ̀nu o.
And he has gone be that.
Èpè ló sá ń gbéṣẹ́ sá.
And you are just raining curses on him.
Àwọn tí wọ́n wá kọ́lé lọ́dọ̀ ẹ̀ ń kọ́ o.
What are the people that build houses with him?
Kí náà yá máa ṣe fún un?
What are they going to do with him?
Àdúrà.
They will be praying for him.
Àwọn tó ń ra mọ́tò through bẹ̀ ńkọ́?
Some people that buy car through him, they are going to be praying for him.
Àdúrà náà máa ṣe. But gbogbo tó ń gbà yẹn náà ò ní tọ́jọ́ tó ń gbà lọ́wọ́ o.
All what they've received will not tarry.
Wẹ̀sẹ̀ 41.
Verse 41.
Nígbà tí wọn kò sì tí ì gbàgbọ́ fún ayọ̀, wọ́n ń yọ̀, wọn ò gbàgbọ́.
They were in joy, they did not believe.
Àti fún ìyanu, wọ́n sì wí fún un pé, ẹ̀yin ní ohunkóhun jíjẹ níhìn-ín bí?
And while they are yet to believe for joy and wonder, he said unto them, Do you have anything to eat?
Wọ́n believe pé ṣé Jésù ní sá?
They believe that is it truly Jesus?
Ayọ̀ kúnnú wọn gbọ̀n gbóhùn rẹ̀.
They are so full of joy when they heard his voice.
Onísan ló ń jẹ. Wọ́n sì fún ní ẹja bíbù àti àkàrà oyin díẹ̀. Sọ pé mi náà fẹ́ máa jẹ àkàrà olóyin.
I want to hear the honeycomb.
Ó sì gbà á, ó jẹ ní ojú wọn.
And he took it and did it before them.
Ìṣòro tá a ní lórílẹ̀‐èdè yìí,
The problems we have in this country, God will deliver us.
Ọlọ́run ó yọ wá. Ọlọ́run ó gbà wá.
God will deliver us.
So ti rí Jésù báyìí?
Have you seen Jesus now?
Already ó ti jíǹde.
And he has resurrected.
Tó bá dọ̀la, kó o tún mọ̀ rìn lọ Jerusalem àbí bó lọ mọ̀ rìn lọ Gálílì.
If it is tomorrow, go to Galilee.
Nínú wọ́n mọ̀ rìn lọ, wọ́n tó jẹ látàárọ̀ ó ṣe é ṣe Gálílì nínú ilé rẹ.
You that you've not eaten since Why can't you do your own Galilee in your house?
Wọ́n wà bí fún Gálílì o.
Don't come here for Galilee.
O ní láti wá, kí ló fẹ́ wá ṣe?
You don't need to come. What do you want come and do?
A sì lè tún bọ̀ mí lọ́la.
You are coming tomorrow.
Ẹ lè bẹ ẹ lè wá, ẹ lè bá mi.
You will not meet him.
Ẹ dẹ̀ ní bó sì sẹ́wọ̀n ò ní sí ṣọ́ọ̀ṣì lọ́la.
And church will not be open tomorrow.
Òun ò ní sí lọ́la.
And church will not be open tomorrow.
Ẹ ṣe Gálílì nínú ilé yín.
Do your Galilee at home.
Ebi ti gbébi ńlẹ̀.
And hunger is coming.
Àánú àwọn kan dẹ̀ ṣe mí láàárọ̀ yìí.
That is so pitiful.
Àánú wọn ṣe mí láàárọ̀ yìí.
That is so pitiful to everybody.
Níjó ní
In those days, in those days,
níjó ní mo bá ní mo fẹ́ ráwó wáwo.
he want to distribute money.
Mo ní mo fẹ́ ra 10 10,000.
10 10,000 naira. Do you remember?
Ọdún náà ni. December. Ngbà mọ̀ ráwó.
When he gave it out,
Lówó bá jẹ́ 1,250,000. Mo ní mo ẹ́. Àṣetẹ́ 10,000 sówó kékeré.
A 10 10,000 naira is not a small money.
Bí 1 million plus ṣe jánu o.
1 million plus now go off.
Mo bá ń wò báyìí.
Now look at everything.
Bàbá Sàlàkọ́ ní sí òsì, mo ní òsì.
Eléyìí tí máa send owó, kí náà ń porúkọ tiẹ̀ rẹ̀? Ìyá Pọ́ọ̀lù. Mo kanra mọ́ ní ọ́fíìsì mẹ́rin. Mo ní àwọ̀wọ́ owó ti ẹ ti jó, owó ti tán. Mo wá rò lẹ́nu pé wọ́n lọ́hùn.
Now think, oh my God.
Sísẹ́ mo bá ní mo fẹ́ ṣe deliverance.
You want to do a deliverance.
Gbogbo ilẹ̀ dẹ̀ need deliverance.
Everybody needs deliverance.
Èmi wà gbogbo yín ni.
Everybody needs deliverance.
Tí màá lè pe deliverance yẹn, tẹ́ ẹ tún lọ jáde mọ́ ń lọ.
If not, now come again.
Àánú yín wá sí pé ẹ̀ jáde, èèyàn 12 péré.
The 12 people came out.
Ó dẹ̀ kà ńlá. Bọ̀tọ̀ Ọlọ́run ó di fún yín.
God is going to reward you.
Mo lọ́lọ́run ó di fún yín.
God is going to reward you.
Àwọn 12 ti gbowó wọn báyìí o.
And the 12 people have received their money.
Wọ́n ti gbà o.
They have collected it.
Bóyá Ọlọ́run lè ṣe tiẹ̀ náà.
Maybe God can do your own.
Wọ́n tún wá máa ronú ọgbọ́n mi tí ń tún lò.
You now look for another strategy to use.
Tá a bá sọ pé àwọn wo ni ò lóúnjẹ.
Who do not have food?
Ẹlòmíì ní kò yóò sọ pé òun tún ní.
Some people will have and say they did not have.
Ẹ ti rí wàhálà ta ní.
Can you see the problems we are encountering?
Ẹ wọ́n dẹ̀ gbàpò rice.
And they are going to have a rice,
Ah, irọ́ o, kóńgò méjì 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 lẹ́ẹ̀ gbà o.
two two Congos of rice.
Torí bẹ́ẹ̀ ṣe gbàpò rice, ẹnìkan ní Ọlọ́run sí lọ ta ni.
I will go and sell it.
O ò lè rí ta kóńgò 2.
Two Congos.
Mo ti fún ọ lówó, but mi ní sọ fún ọ.
I will not tell you.
Àwọn kan mọ̀ pé àwọn kan báyìí.
Some people will be calling another person.
Ẹ̀dùn kí ló tán bá hàn kan church ọmọ pa àwọn kan.
Why will you be calling other people?
Ẹ̀lú ẹ mọ̀ bọ́ o.
Come.
Wọ́n ti ń ṣe o.
They are doing it again.
Ńgbà ń bá wọlé tán nọ́mbà náà rọ́ wá.
And they now came back.
Àwọn tó wà tó kí ẹ dúró náà, kí ló tẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀?
Why are you doing such?
Kì í ṣe páyé ìle tó bẹ́ẹ̀ náà.
It's not too troubled.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Kọ́lọ́hún ó jí ní tó ti dòkúnú ayé wa.
What has come to dead in our life, God should wake it up.
Ká mọ̀ lé nǹkan tí ò tọ́ mọ́.
And we should not pursue the wrong thing again.
Ká wá Jésù ká dẹ̀ rí.
And we should seek Jesus and look for him.
Àárín lórúkọ Jésù.
We are going to see him in Jesus' name.
Mo láàrin.
We are going to see him.
Tẹ́ríba ká gbàdúrà.
Bow your heads and let's pray.
Ọlọ́run alágbára.
Lord, the powerful one, we are your children.
Àwọn ọmọ rẹ rèé o. Mo fi wọ́n lé lọ́wọ́.
Commit them unto your hands.
Gbogbo tí ń fẹ́ àjíǹde nínú ayé wọn.
What needs the resurrection in their lives.
Ọwọ́ tó jí ń dìde.
And the ones that make you resurrected.
Ẹ lò kẹ́ fi jí àwọn èèyàn dìde lórúkọ Jésù.
On them in Jesus' name.
Iṣẹ́ wọn, ọmọ wọn, àti jẹ àti mu wọn, àti rọ́nà lọ.
Their work, their children, and how to eat, how to excel.
Ọmọ school tún ní pẹ́ wọlé mọ́.
And the children will not resume again.
Bàbá, mo gbàdúrà.
Father, I pray, pave way for these people.
Ẹ lànà fún àwọn èèyàn mi. Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Jesus, do so
Ẹ bẹ̀ wá wò.
and visit us.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus'